Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa ọ̀dẹ̀ òdùnbí. Ẹ̀yin ènìyàn mi, mo kí yín tẹ̀ṣọ́tẹ̀ṣọ́, mo kí yín tológun tológun, mo kí yín níbikíbi tẹ́ ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa wípé etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò mà ní di. Bákan náà, ojú tẹ́ ẹ fi ń rí wa kò ní fọ́. Àwa la máa wá o, ẹ̀yin náà la máa bá. Ikú kò ní wá gbéṣe o lọ́lá àṣẹ Èdùà. Ẹ̀yin ènìyàn mi, ìròyìn kan ni mo mà tún mú wá o. Ìròyìn tó jẹ́ pé ó pàkàsọ. Ẹ máa gbọ́ bó ṣe lọ o. Ẹ máa padà bọ̀ wá sílé o. Àwọn ọba aládé ńlẹ̀ Yorùbá. Ǹjẹ́ ẹ ti gbọ́? Wọ́n ti ní ká máa padà bọ̀ wá sílé, wípé ilé làbọ̀ sinmi oko ẹ̀dá, wípé lọ́wọ́lọ́wọ́ báyìí kó ní kálukú ó padà, bájò bá gbè yín, ẹ mọ́ padà o. Ta ló sọ bẹ́ẹ̀? Wọ́n ní ẹ máa padà bọ̀ wálé o. Àwọn èèyàn ní Kwara, àwọn èèyàn ní Kogi, ìyẹn àwọn èèyàn tó wà níbẹ̀ ṣe ni wọ́n ké gbàjà o, tí wọ́n sátọ̀ ọba Ọọ̀ni Ifẹ̀ Ọ̀jájá Kejì Adéyẹyè Ògúnwùsì lọ o, tí wọ́n sátọ̀ wọn lọ o, wípé àwọn ń padà bọ̀ wá sí ilé o, wípé àwọn ò gbádùn agbègbè wọn. Àwọn wo ló sọ bẹ́ẹ̀? Àwọn Kogi ni o àti àwọn Kwara. Tó ẹ̀yin ènìyàn mi, ṣé ẹ mọ̀ pé tá a bá máa sọ, nígbà tí àwọn òyìnbó wa tí wọ́n kó gbogbo wa pọ̀, tí wọ́n kó wa ní ẹrú ní ìgbà yẹn tó jẹ́ pé wọ́n kàn dàrú pọ̀ mọ́ ṣàpà, wọn ò yọ ọmọ ọkọ yàtọ̀ sí ọmọ àlè. Òun ló fà á tó fi jẹ́ pé most àwọn ọmọ Yorùbá, àwọn kan wà ní ilẹ̀ Kogi, àwọn kan wà ní ilẹ̀ Kwara, tí wọ́n ṣe kí ni, tí wọ́n da gbogbo ẹ̀ pọ̀ mọ́ra wọn. Now, àwọn èèyàn tó wà ní ilẹ̀ Kogi ti ń pariwo báyìí, wọ́n ti ń pariwo, ìyẹn àwọn tí Kogi. Wọ́n ní àwọn ń bọ̀ nílé, wọ́n ní ọ̀hún ti sú àwọn o. Kí ló fà á tí wọ́n fi pariwo pé àwọn ń bọ̀ nílé? Wọ́n sọ pé àwọn àṣà títí wọn gangan tó jẹ́ àṣà ilẹ̀ Yorùbá, pé wọ́n ti gbà lọ́wọ́ àwọn, wípé àṣà tó jẹ́ n táwọn ń bọ gan nílẹ̀ Yorùbá kò sí lọ́wọ́ wọn mọ́, nítorí pé kí ni, àṣà aláṣà àtèdè elédè, ìyẹn àṣà tiwọn ní Kogi, òun ni wọ́n wá ń kọ́ wọn báyìí. Ìyẹn àṣà títí wọn ni wọ́n wá ń kọ́ wọn báyìí. So ó ti wá jẹ́ kí most gbogbo wọn gbàgbé àṣà wọn, nítorí pé wọ́n wá láti wá kó most everybody lẹ́rú. Nígbà tí àwọn òyìnbó gan kó wa lẹ́rú, wọ́n rí i pé ilẹ̀ Yorùbá ó ṣàn fún wàrà, ó ṣàn fún wàrà àti oyin, tó dẹ̀ jẹ́ pé ilẹ̀ tí Ọlọ́run ṣe kíni, tí Ọlọ́run bùkún jù fún ni. Òun ni àwọn òyìnbó yìí rí tí wọ́n fi wá colonize wa, tí wọ́n kó wa ní ẹrú. But now, ṣé mọ̀ pé ara wàrà tóyin tó wà nílẹ̀ Yorùbá yìí náà, òun yìí náà ni Fúlàní náà rí tí wọ́n fi sọ pé sẹ́ẹ̀ àwọn ò ní jẹ́ á lọ, nítorí pé wọ́n mọ̀ pé àwọn àlùmọ́ọ́nì, àwọn àǹfààní tó wà ní ilẹ̀ Yorùbá kò sí lọ́dọ̀ títí wọn. Òun lẹ́sẹ̀ tẹ́ pé àwọn náà yarí o, tí wọn ò fẹ́ ká lọ, tó fi sọ pé àwọn ò ní gbà, tó ṣe ń lo gbogbo ọ̀nà àti ète, tí wọ́n ṣe ń lo gbogbo ọ̀nà àti ète o. Now, àwọn tó wà ní ìpínlẹ̀ Kogi, ṣe mọ̀ pé tí bá ṣe wà ní ìpínlẹ̀ Kogi yẹn, tẹ́ pé àwọn tí ìpínlẹ̀ Kogi tó jẹ́ ọmọ Yorùbá, wọ́n fún wọn ní àyè ilẹ̀ Yorùbá tiwọn lọ́tọ̀, tó yẹ pé wọn ò dà wọ́n pọ̀ mọ́ra wọn, tó dẹ̀ jẹ́ pé wọ́n jẹ́ kó máa ṣe titi wọn ní àyè ọ̀tọ̀ọ̀tọ̀, gbogbo ìyẹn ò ní sí níbẹ̀. Ṣùgbọ́n náà, ìgbà tó jẹ́ pé wọ́n ti ṣe kíni, wọ́n ti dà wọ́n pọ̀, wọn ò kúkú rí àǹfààní kankan jẹ náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọn ò rí àǹfààní kan jẹ. Tó bá jẹ́ pé wọ́n rí àǹfààní jẹ ni, wọn ò ní máa pariwo fáwọn bọ̀ lé. Ọ̀dọ́ náà, naturally náà, kò sí àǹfààní kankan Nàìjíríà. Yes, gbogbo wa náà la mọ̀ pé Nàìjíríà gan, orílẹ̀-èdè gan, kò sí àǹfààní kan bẹ́ẹ̀, nítorí gbogbo wa náà la jọ ń jẹ̀yà. Ṣùgbọ́n ńgbà tó rí pé dàbí pé títí ọ̀hún ó fẹ́ ṣe kí ni, ó fẹ́ le ju ti orílẹ̀-èdè wọn lọ, ṣe wá sátọ̀ ní Ifẹ̀ lọ, tó fi ń pariwo pé bàbá ẹ gbà wá o, tó fi ń sọ fún bàbá pé bàbá ẹ dákun, ẹ ṣe kí ni, ẹ fààyè gbà wá o, à ń bọ̀ lé. Wọ́n láwọn ń bọ̀ lé o. Tó ẹ̀yin ènìyàn mi, ṣẹ̀rí sìn tí a bá ń ṣe báyìí, tí gbogbo wa ń padà bọ̀ sórísun wa, tí a bá ń ṣe báyìí, tí gbogbo wa ń padà bọ̀ sí Yorùbá Nation tí a ti wá, tí a bá ń ṣe báyìí, tí gbogbo wa ń padà bọ̀ sórílẹ̀ wa, tá a wá ń lé àwọn Fúlàní jáde, ẹ máa rí wípé gbogbo wàhálà Fúlàní ó máa dẹ́kun.
Ẹ máa rí wípé gbogbo ayọ̀ tàbí ààyè tá a fi ń gba àwọn Fúlàní, ẹ máa rí pé kò ní sí níbẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ǹgbà tó jẹ́ pé most àwọn Yorùbá, wọn ò jẹ́ kó wà in wọn kó wọn jẹ́ ká wà in form, àti wípé àjẹbánu, àjẹbúrúkú jẹ́ láti pọ̀ jù, òun ló ń fà á tó jẹ́ pé àwọn Fúlàní fi ń rọ́wọ́ mú. Bẹ́ẹ̀ náà tá à ń pariwo síta sí, tá à ń support ara wa. Bàbá wa nífẹ̀ẹ́ òye Ọ̀jájá Kejì, Adéyẹyè Ògúnwùsì, bàbá, mo kí yín o, bàbá kẹ́ ẹ pẹ́. Ẹ dákun, ẹ bá wa fààyè gba àwọn ènìyàn wa, nítorí pé kò síbi tó dàbí ilé. Bẹ́ẹ̀ ni o, kò síbi tó dàbí ilé o, nítorí pé kí ni, tí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olórí ọba aládé bá ń support Yorùbá Nation, tẹ́ ẹ̀ ń dìde fún òmìnira ilẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ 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 lọ, a máa ṣe kí ni, a máa gbára wa lọ́wọ́ àwọn Fúlàní. Tẹ́ ẹ bá ń dìde fún wọn, àwọn ìpínlẹ̀ ilẹ̀ Yorùbá Nation, a máa ṣe kí ni, a máa gbára wa. Tí ò ń ṣe àwọn ọba tó jẹ́ wípé àṣẹ ti tán lẹ́nu wọn o, tí ò ń ṣe àwọn lọ́balọ́ba tó jẹ́ pé wọ́n ń gba salary ni o, tí ò ń ṣe àwọn ọba tó jẹ́ pé wọ́n ń forí adé kúnlẹ̀ o, wọ́n dẹ̀ ń forí adé ṣe kíni, wọ́n forí adé dọ̀bálẹ̀, àwọn ọba tá a gbọ́dọ̀ sọ, tí ò ń ṣe àwọn ọba tó lè jẹ́ pé bíi Tolú Ìwọ Ìwó, mi ò gbọ́dọ̀ sọ. Ṣùgbọ́n ẹ̀yin ènìyàn mi, ṣẹ́rí ìdí tá a fi sọ wípé Yorùbá Nation la fẹ́? Ṣẹ́rí pé òmìnira ló tó? Ṣẹ́rí pé ìjà òmìnira wa òun ló ṣe kókó? Ṣẹ́rí ìdí tá a fi ń pariwo pé ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ ká pawọ́pọ̀, ẹ jẹ́ ká jà fún ẹ̀tọ́ wa? Ṣẹ́rí ìdí tá a fi sọ pé ẹ jẹ́ ká dìde fún òmìnira wa? Nítorí wípé kí ni, òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó, nítorí wípé kò sí ohun tó dàbí òmìnira. Nílé, lóko, lọ́nà, ní àjò, níbikíbi, ẹ dákun, ẹ bá mi ṣe kí ni, ẹ bá mi share fídíò yìí, audio yìí, ẹ jẹ́ kó lọ viral. Ẹ bá mi share, ẹ tẹ̀ ẹ́ sí ojú ẹ̀, ẹ jẹ́ káwọn ènìyàn mọ̀ pé Yorùbá Nation náà ni. Ẹ jẹ́ káwọn ènìyàn mọ̀ pé ìjà òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. As far as this country dey concerned o, my people, na Yorùbá Nation we still dey, na Yorùbá Nation we still dey support. No retreat, no surrender. Ẹ wo, ẹ dẹ́kun, ẹ bá mi share. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ like, ẹ follow, ẹ bá wa tẹ̀ ẹ́ sójú ẹ̀. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ rẹ̀ rèé tó o ti ń bá wa bọ̀ ni, bá wa tẹ̀ sójú ẹ̀, jẹ́ kí wọ́n mọ̀ pé Yorùbá Nation ni o. As far as this country dey concerned, no any other thing o except Yorùbá Nation. Ẹ wo, ẹ̀yin ènìyàn mi, a ó máa fi èyí ṣe ìdágbére o, nítorí pé kí ni, àgbẹ̀ ò ní roko títí kó gbàgbé ilé, bó pẹ́ bóyá onílé àrèlé. La fi ń fi àsìkò yìí sọ fún yín wípé Yorùbá Nation ni o, no retreat, no surrender. Ó dàbọ̀.